Adéfẹ́mi, níbo ló ti rí owó? Ah! Níbo ló ti kan ọlá? Ọlá yìí pọ̀. Níbo, báwo ló ṣe rìn?
Ọlọ́run ni. Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Òkè, ṣé torí ẹ̀ ló ṣe wá wá síbí? Jọ, ṣó fi hàn pé mo lọ jalè ni àbí mo ṣe kankan ṣá? Ṣorí store mi yẹn? Òun náà ni. Kò sí kankan, store mi yẹn ni. Ó rí bó ṣe tóbi tó ni.
Àwọn tó ń taṣọ ń gbági gan, wọn ò ní property tó ẹ̀. Store mélòó ló ní? Ṣe bẹ́ẹ̀ kan yẹn náà ni? Ṣọmọye property tó ti rà láàárín ìṣẹ́jú àyà ẹ̀? Ṣọmọye mọ́tò tí wọ́n nìkan ní? Ṣọmọ bó ṣe ń múra, bó ṣe ń fi góòlù ránṣẹ́? Adéfẹ́mi wá, èmi wá bá ìjà. Ṣọmọ pé tá a bá wò lọ, tá a wò bọ̀, nínú àwọn ọ̀rẹ́ wa, èmi àtẹ̀yìn náà ṣe láṣìjọ jẹ́ tí mo Èmi kàn fẹ́ kó fọ̀nà mọ́ mi ni.
100.
Já mi sí, jẹ́ kí n mọ bó ṣe ń lọ. Àṣírí ẹ̀ bò pẹ̀lú mi.
Really?
Ẹnu mi bò.
Let me be sincere with you. O ṣé ọ̀rẹ́ mi, ṣo fẹ́ gbọ́? Ṣorí ṣọ́ọ̀bù mi yẹn, mi kì í tajà fáwọn tó wà lù wá. Àwọn aráàlú ló lè bò ó.